Àwọn tẹ̀yìn olùdí yóò sí. Lóòótọ́, mọ́mí wa yèyé wọ̀ sí. Ṣùgbọ́n àwọn able women, the beautiful one, ever radiant women, they are seated. Ṣé lágbára Ọlọ́run ibi òní jẹ́ ti gbogbo wa? Mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá mi Díjì, Ájì Adéyẹmọ, mo kí yín mà, ojú òní ti wà. Àwọn tẹ̀yìn olùdí yóò sí. Lóòótọ́, mọ́mí wa yèyé wọ̀ sí. Ṣùgbọ́n àwọn able women, the beautiful one, ever radiant women, they are seated. Ṣé lágbára Ọlọ́run ibi òní jẹ́ ti gbogbo wa? Mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá mi Díjì,